ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله بلغ رسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثر إلى يوم الدين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك خير ما في هذا اليوم وخير ما بعده ونعوذ بك من شر ما في هذا اليوم وشر ما بعده وأنت مجيب الدعاء. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo látara àwọn orí ẹni ọlọ́kùn ọjọ́ kan léyìí tí ó ń ṣe fún wa, yálà èyí tí a mọ̀ nínú àwọn oore náà ni àbí tó ṣe pé a mọ̀ lóore ní ọlọ́kùn ọjọ́ kan tí kò ọjọ́ kan tọ́lọ́run bá ń ṣe fún wa. Adúpẹ́ fún Ọlọ́run ọba lórí àwọn oore náà. Adúpẹ́ fún lórí àwọn oore tó ṣe pé a tọrọ ẹ̀ lọ́dọ̀ ẹ̀, a béèrè ẹ̀ lọ́dọ̀ ẹ̀ tó ṣe fún wa, àti ọ̀pọ̀lọpọ̀ oore láì níye tá a tọrọ ẹ̀ lọ́dọ̀ ẹ̀, tá a béèrè ẹ̀ lọ́dọ̀ ẹ̀, látara ìkẹ́ àánú ẹ̀ lórí ẹrú tó sì ń ṣe fún wa tí ò dáwọ́ ẹ̀ dúró. Falilahi alhamdu wa shukur. Tí Ọlọ́run ọba lọ́pẹ́ tí ẹ̀ náà sì lẹ́yìn. Adúpẹ́ fún Ọlọ́run ọba, àyìn Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀. Àwa jẹ́rìí wípé Ọlọ́run ọba yìí òun náà ni ọba tó tó sìn. Ẹni tọ́lọ́run ọba ò bá tó sìn, kò sí nǹkan míì tó lè tó sìn. Òun nìkan ni ìjọsìn tọ́ sí. Òun yóò kí wọ́n lè máa sìn, kí wọ́n lè máa wárí fún, kí wọ́n lè máa pè. Tó bá ti yàtọ̀ sọ́lọ́run yìí, anu lórí anu ní o, òfò lórí òfò ní táyé ń bí àti tọ́lá kìyàmà. Kọ́lọ́run dákun kó má ṣe mi àti yín lẹ́ni òfò láyé àti ọ̀la kìyàmà. A tún jẹ́rìí bákan náà pé aṣíwájú wa, ọ̀gá wa ni, aláwòkọ́ṣe wa, adékẹ́bọ́parẹ́ ni, abiyamọ bíi ọ̀já gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀, onílé káyàkáyó, Ànábì wa Muhammad, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú Ọlọ́run ní pẹ̀lú. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba kó máa lọ bá òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà àti gbogbo ọmọ lẹ́yìn ẹ̀dẹ̀gbà tí ayé yóò ní padà jẹ́ ayé mọ́ ní ọjọ́ kan. Ọlọ́run tí ó ti fi wá sí ojú ọ̀nà tí ó tọ́, kọlọ́run dákun kó má já ṣìnà.
Àlékún ọ̀nà mọ̀ ni à ń béèrè ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, kọ́lọ́n kó fi sàrà fún ẹnìkọ̀ọ̀kan wa. Oore tí ń bẹ ní ọjọ́ tòní àti oore tí ń bẹ lẹ́yìn ọjọ́ òní, a máa béèrè ní ọ̀dọ̀ Ọlọ́run, kọ́lọ́n kó pín kárí kó wá wá o. Aburú tí ọjọ́ tòní gbé dání àti aburú tí ń bẹ lẹ́yìn ọjọ́ tòní, a fi Ọlọ́run Ọba wáṣọ ń bẹ̀, òun ni olùṣọ́, òun láláàbò, kọ́lọ́n kó má ṣe ṣọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Ọlá títóbi ọlá ìjẹ́kọ̀ṣù ẹ̀. Lẹ́yìn eléyìí, àwa kíra wa yí pé assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn kíkí tó fi ń ní ọlá jùlọ, atọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run kí ó jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká máa bẹ dáadáa nínú Islam gidi, àlàáfíà tí ó péye àti àsìkò tí ó jẹ́ halal. Lẹ́yìn eléyìí, atọrọ fún àwọn tí Ọlọ́run ọba lò fún iṣẹ́ ribiribi yìí, iṣẹ́ bàǹtàbàǹtà yìí lára iṣẹ́ Ọlọ́run tí a fi ń ní àǹfààní láti máa wòra wa àti láti lè máa gbọ́hùn ara wa lórí amóhùnmáwòrán Sunna TV ti Yorùbá. Àwọn kan lọ́wọ́n bá lò fún eléyìí ni wọ́n rí wípé ohun tó kàn nínú ìgbésí ayé òun náà ni ìṣètò Ọlọ́run, ìmútọ́ Ọlọ́run ọba ṣe, òun ni nǹkan tó kàn. Ádà ádà ádà, kí la fẹ́ dà tẹ́nìkan ti dàrí. Ọlọ́run kó bá san àwọn ẹrú Ọlọ́run ọba yìí ní ẹ̀san rẹ̀. Àwọn ni wọ́n kó dúkìá wọn kalẹ̀ wípé ó yá, ẹ jẹ́ kí ohun tí a mọ̀ ní iná Islam, ọ̀rọ̀ Ọlọ́run ní ọlọ́kan òjọ́ kan, kó máa tàn káàkiri gbogbo àgbáláyé. Èyí tọ́lọ́run ti ṣe fún wọn lóore, kọ́lọ́run kó fi alùbáríkà sí fún wọn. Èyí tí wọ́n ń béèrè lóore àti tí wọ́n béèrè lóore táyé ibẹ̀, kọ́lọ́run kó ṣe fún wọn láyé tàlkíyàmà, kọ́lọ́run kó tọ́jú ẹ̀dẹ̀ wọn. Bákan náà, láì gbàgbé àwọn àfáà wa tí Ọlọ́run lò ní sábàbí olùtukọ̀ ètò yìí lọ́sàn-án lóru, tó ṣe pé àwọn náà ni wọ́n ń gbìyànjú báwo ni ohun tá a mọ̀ ní àgbọ́yé Islam níbàámu sílànà tọlọ́run tó gbé fún ànábì sallallahu alayhi wa sallam, báwo ni ó ṣe wọ ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, báwo la ṣe ní àgbọ́yé ń pa ẹ̀, báwo la sì ṣe mú lò látara bẹ̀. Oríṣiríṣi àwọn àkọlé ní ọlọ́kan òjọ́ kan òun ni wọ́n ń fún wa wípé ayé nílò àwọn nǹkan yìí, ẹ máa fún wọn. Wọ́n ń gbòǹgbẹ nǹkan yìí, ẹ máa bù wọ́n. Kọ́lọ́n kó bá san àwọn afáwọn náà lẹ́san rẹ̀ o. Èyí tọ́lọ́run ti ṣe fún wọn lóore, kọ́lọ́n kí ó ṣe ní oore tí ń bá ní kalẹ̀, kó má jẹ́ kí oore wọn tán sí ọ̀nà bí èéfín. Èyí tí wọ́n ń béèrè lóore àti tí wọ́n béèrè lóore táyé ibẹ̀, kọ́lọ́n kó ṣe fún wọn láyé o. Tàlkìyàmà, kọ́lọ́n dákun kó tọ́jú ẹ̀dẹ̀ wọn. Bákan náà, àwọn ẹnìkan làwọn tó ṣe wípé wọ́n ń polongo ọ̀rọ̀ Ọlọ́run Ọba sórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, bẹ̀rẹ̀ látòrí Sunna TV Yorùbá tí a wà yìí, láwọn àfáà, láwọn imam ní ọlọ́kùn òjọ́ kan tó ṣe wípé àníyàn wọn ni báwo ni àwọn èèyàn ṣe ní àgbọ́yé Islam, wọ́n bá ní àgbọ́yé Islam náà, báwo ni wọ́n ṣe wá rí lò síbámu sílànà èyí tí Ọlọ́run gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n kó bá san àwọn àfáà yìí ní ẹ̀san rẹ̀. Èyí tọ́lọ́run ti ṣe fún wọn lóore, kọ́lọ́run dákun kó má jẹ́ ó bàjẹ́, kó ṣe ní oore tí ń bá ní kalẹ̀. Èyí tí wọ́n ń béèrè lóore àti tí wọ́n béèrè lóore, kọ́lọ́run dákun kó má ṣe ṣe fún wọn, yálà àtàyè ibẹ̀ ni àbí ti alkiyama. Ọlọ́run Ọlọ́run bá lórí ẹrú. Láì gbàgbé iléeṣẹ́ tẹlifíṣàn Sunna TV Yorùbá, Ọlọ́run dákun, gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀, Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa o. Ọlọ́run máa jẹ́ kó máa bẹ dáadáa o. Ọlọ́run jẹ́ kó máa bẹ dáadáa nínú Ìsìláàmù gidi, àlàáfíà tí ó péye àtẹ́sìkì tó jẹ́ halal. Iléeṣẹ́ náà, Ọlọ́run jẹ́ máa lọ sókè. Èyí tí máa ń ṣokùnfà tí iléeṣẹ́ ó ṣiṣẹ́ fúngbà kan tí ó wàá dúró, Ọlọ́run má jẹ́ ó dúró. Kọ́lọ́run jẹ́ máa lọ sókè, kó tún máa bímọ sí. Kọ́lọ́run kó ṣe iléeṣẹ́ náà ní ìyá iléeṣẹ́, kó má ṣe é ní ohun tí a mọ̀ ní bàbá iléeṣẹ́, torí ìyá yóò máa pamọ́ lọ ní ilẹ̀ bí ẹni bọ́kùnrin bá tiẹ̀ ń bímọ, ṣùgbọ́n yóò gbégbá ara bì kan ni. Kọ́lọ́run kí ó bá dúró ti àwọn òṣìṣẹ́ bẹ̀ àti ẹnìkọ̀ọ̀kan wa náà. Láì gbàgbé gbogbo àwọn olùtẹ́tígbọ́ wa ọ̀wọ́n jùlọ níbi yóò ká lè máa wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo ẹnìkọ̀ọ̀kan yín. Etí tẹ́ fi ń gbọ́rọ̀ náà, Ọlọ́run ní jẹ́ kí ó di, ojú tẹ́ sì fi ń wò, Ọlọ́run ní jẹ́ ó fọ́. Ìgbàgbọ́ téèyàn ó fi wá máa lo nǹkan náà níbàámu sílànà ọ̀tọ̀ Ọlọ́run tó gbé fún ànábì, Ọlọ́run ó fún ẹnìkọ̀ọ̀kan wa àti àwa àti ẹ̀yin náà àti gbogbo mùsùlùmí. Ní ọjọ́ tòní, orí ohun tí a bára wa sọ̀rọ̀ lé lórí, Òun náà ni àkọlé kan tí ó sọ pé àdúà àdábùn wa fadail wa limadha la yustajabu lana. Orí ohun tí a bára wa sọ̀rọ̀ lé lórí nìyẹn. Àdúà, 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 àdábùn, àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún àdúà, wa fadail, bákan náà àwọn ọlá ní ọlọ́kun òjọ́ kan tí ń bẹ fún ṣíṣe àdúà, walimadha la yustajabu lana, àti wípé ìbéèrè kan gbére ẹ̀ jáde, kí lóhun tó fà á, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ tó ṣe pé à ń ṣàdúà, ààrí gbígbàdúà, Ọlọ́run ò gbàdúà wa, èyí ṣe ṣé ò sí tóbìnrin fi ń jẹ́ kúmólú? Bóbìnrin bá jẹ́ kúmólú, a jẹ́ pé ikú pa akọni nílé wọn nìyẹn. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Tọ́lọ́hun sì ní ud'uni astajib lakum, ẹ̀kẹ́ mi máa dá yín lóhùn. Èyí ṣe tá a fi ń pọ́lọ́hun tọ́lọ́hun ò dáhùn? Àgbà agbọ́nrin náà kọjá, kọ́lọ́hun kò ṣe gbogbo ẹ̀ ní ọ̀run. Látara bẹ̀, orí ohun tí a lọ sí ó lọ báyìí. Alákọ̀ọ́kọ́, mafuhumu du'a fi lugati wal istilah. Mafuhumu du'a yìí fi lugati wal istilah, ohun tá à ń pè ní àdúà lọ́dọ̀ àwọn elédè, àwọn tó ní èdè tá a mọ̀ sí àdúà, èdè Lárúbáwá yìí, lọ́dọ̀ wọn kí ni nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀? Bákan náà, nífọ̀síwẹ́wẹ́ ìbámu sílànà Islam, kí ni nǹkan tí à ń pè ní àdúà, ìyẹn àdúà? Bákan náà, á débi al-aslu fi mashru'iyyati du'a, ìpìlẹ̀ níbi ìfilélẹ̀ wípé nínú òfin Islam òun ni ká máa ṣe àdúà, ìpìlẹ̀ bẹ̀ ibi tó ti wá kọmọ lórí bẹ́ẹ̀. Aksamu du'a, a ò ní ṣaláì mẹ́nu bà ọ̀nà tí àdúà pín sí. Bákan náà, fadlu du'a wa manzilatuhu fil Islam, ọlá tí ń bẹ fún àdúà àti ipò tí Islam wà nínú ẹ̀sìn tèmi àti ìjọba ìtamọ̀ sí ẹ̀sìn Islam. Láì ní gbàgbé àdábù dùá, àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún àdúà ṣíṣe, àmẹnubà. Èyí tá a fi wá kólẹ̀ òun náà ni mọ̀wá ní ìjábà ti dùn á, àwọn nǹkan tí máa ń ṣokùnfà tádùá kì í fi gbà, téyìn ń pọlọ́hún pọlọ́hún pọlọ́hún, òun màrí gbígbàdúà, èyí ṣe tó fi rí bẹ́ẹ̀. Eléyìí jẹ́ àwọn agbọ́nrin èyí tó ṣe pé agbára wọn kọjá ní wákàtí ọwọ́ tí a wà yìí. Kọ́lọ́n kí ó ti àwa tá a fẹ́ sọ lẹ́yìn àti ẹ̀yin náà tí ẹ fẹ́ gbọ́, kí ó fi ẹnu wa rinlẹ̀ lórí òdodo, kó sì fi etí tí yín náà àti ọkàn tí yín náà kó fi rinlẹ̀ lórí àgbọ́yé náà. Níbi tá a ti gbé a ní gbèsè àkọ́kọ́, òun náà ni mafuhumu du'a fi lugati wal istilah, nǹkan tí a ń pè ní àdúà lọ́dọ̀ àwọn elédè àti nífọ̀síwẹ́ Islam. Torí ká mọ nǹkan tí nǹkan ń jẹ́ ó ṣe pàtàkì. Ma'rifatu shay farun an tasawwurihi, dídá nǹkan mọ̀ ìpín kan ló jẹ́ níbi kéèyàn lè rorí sí nǹkan náà. Ohun téèyàn bá mọ̀ lèèyàn máa ń rorí sí, lèèyàn máa ń mọ̀ pé báyìí ló ṣe jẹ́, báyìí ló ṣe jẹ́. Ṣùgbọ́n ohun téèyàn bá mọ̀, èèyàn ò lè rorí sí. Ǹjẹ́ látara bẹ̀, tá a bá ní àdúà fi lóga lọ́dọ̀ àwọn elédè, kalimatu du'a fil asil masdarun min qawlik da'awtu shay'a ad'uhu du'aan wa huwa an tumila shay wa huwa an tumila shay'a ilayk bisawtin wa kalamin yakunu mink. Abẹ́lẹ́ nínú tíra Maqayis Lugha, bákan náà nínú Lisanul Arab. Ohun tí wọ́n ń pè ní àdúà lọ́dọ̀ àwọn elédè, òun náà ni tabaníká wo gbólóhùn yẹn, ìpínlẹ̀ ó wá níbi ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ tiẹ̀ tó ń wò mí yìí, tó sọ yí pé da'awtu shay'a ad'uhu du'a, mo pe nǹkan, mo ń pe nǹkan náà, du'aan ní pípè. Ẹ̀rí kí ni túmọ̀ eléyìí?
Òun náà ni wa huwa an tumila shay'a ilayk bi sawtin wa kalamin yakunu mink. Òun náà ni kó máa fa nǹkan wá sí ọ̀dọ̀ ẹ, kó máa tẹ nǹkan sí ọ̀dọ̀ ẹ. Kí ló fẹ́ fi tẹ̀? Kí ló fẹ́ fà á mọ́dọ̀? Òun náà ni pẹ̀lú ohun tí a mọ̀ ní ohùn àti ọ̀rọ̀ tó ṣe pé ohùn tá a sọ yìí àbí ọ̀rọ̀ tá a sọ yìí ó jáde láti ọ̀dọ̀ ẹ, ìwọ ló mú jáde. Nígbà tó sọ jáde ní nǹkan náà wá sọ́dọ̀ ẹ. Ìyẹn ni lọ́dọ̀ àwọn elédè. Ṣùgbọ́n tí a bá ní káwo ní ìfọ́síwẹ́wẹ́ ti Islam, ohun tí a ń pè ní àdúà yẹn, àdúà iltija'ul abdi ila rabbih wa tadarruhu ilayhi wa irtibatuhu bihi. Ohun tí a ń pè ní àdúà ṣíṣe, òun náà ni irtija'ul abdi ila rabbih, òun náà ni kí ẹrú kó kọjú sí Olúwa ẹ̀, aṣẹ̀dá ẹ̀, ẹni tó dá, kó kọjú sí. Watadarruhu ilayhi, bákan náà kó sì ṣe ohun tí a mọ̀ ní ìrẹ̀lẹ̀, ìrẹ̀lẹ̀ fún ìrẹ̀lẹ̀, kó darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba ẹ̀. Wẹ̀rùtìbátùhù bihi, àti sísọ̀rọ̀ ẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run, ìyẹn ọba tí ó ṣẹ̀dá ẹ̀, Ọlọ́run tí ó dá. Bí a bá ní ká wo eléyìí, a máa rí wípé ọ̀rọ̀ kan ní ó súnmọ́ kó má yẹ púpọ̀ wá pé àṣẹ nǹkan tá ń pè ládùúgbà nìyẹn. Àrí ká sọ wípé ká bẹ Ọlọ́run bá ń bẹ, ká pe Ọlọ́run ń bẹ. Gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ti kójọ látòkè délẹ̀. Alitijau ilallah, atadarru ilayhi, al-irtibatu bihi jalla wa ala. Ìpadà sọ́dọ̀ Ọlọ́run, ìdójúkọ Ọlọ́run nínú gbogbo ohun yóò kó lè jẹ́ àlámọ̀rí èèyàn, yálà táyé ní àbí tàlkìyàmà, àti ohun tí a mọ̀ ní ìrẹ̀lẹ̀, ìṣepọ́bọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, ohun yóò kéèyàn lè jẹ́, agbára yóò kéèyàn lè ní. Bákan náà ìsopọ̀ mọ́ Ọlọ́run wípé tóun fi wà Ọlọ́run ni, bọ́lọ́run bá náà ní kóun máa bẹ òun máa bẹ, tọ́lọ́run bá sì ní rárá kóun máa bẹ mọ́ òun ò ní bẹ mọ́. Eléyìí ó kó ohun tí a mọ̀ ní àdúà jọ. Ẹ̀rí tá a bá sọ yí pé ìkọjú sọ́lọ́run, wọ́n túmọ̀ sí kẹ́ni tí ń bẹ Ọlọ́run nìyẹn. Àbáwò mọ́ bẹ́ẹ̀, ẹni tí ń bẹ Ọlọ́run ni, ẹni tó nírẹ̀lẹ̀ sọ́lọ́run, ẹni tí ń bẹ Ọlọ́run ni. Bí wọ́n bá nírẹ̀lẹ̀ sọ́lọ́run, yóò fi hàn pé òun gan ní òun tó tán, atótilé tán lòun. Ṣùgbọ́n tá a bá ti rí ẹ̀lẹ́ ń bẹ̀, ayé al-iftiqaru ila Allah, ìfi ohun tí a mọ̀ ní bùkátà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Gbọ̀n tọ́lọ́run bá ní kí eléyìí bá yé, kábọ́ sí ìpele kejì, òun náà ni al-aslu fi mashru'iyyati du'a, ìpìlẹ̀ níbi ohun tí a mọ̀ ní àdúà ṣíṣe, ẹ̀rí lórí ẹ̀ ó yẹ kí a mẹ́nubà látara bẹ̀, yóò tún máa jẹ́ ohun tí ọ̀rọ̀ yóò fi lágbára síwájú àti síwájú sí tí ẹ̀rí bá wà lórí ẹ̀. Bí wọ́n bá sọ̀rọ̀ tí ó bá lẹ́rìí lórí ẹ̀, ọ̀rọ̀ kan ní tó ṣe yí pé kò tẹ̀wọ̀n, kò tẹ̀wọ̀n. Wọ́n ní kílẹ̀ rí ẹ lórí ẹ̀, mi ò lẹ́rìí kan lọ́wọ́, mo kàn sọ ni àà kò rí bẹ́ẹ̀ àfáwà. Náà ìpìlẹ̀ lórí eléyìí, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run tó lọ́n sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní wa qala rabbukum ud'uni astajib lakum. Olúwa yín, aṣẹ̀dá yín, olùfúnnijẹ yín, olùfúnnimu yín, òun tó ṣe pé òun náà ni ó dá yín, òun ló dá yín, òun náà ni ó tún padà pa yín lẹ́yìn wá ọ̀la. Ó ń sọ wípé ud'uni, ẹ pè mí, astajib lakum, màá dá yín lóhùn. Wa hadha amrun minallahi jalla wa ala, àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run tí ń tọ́ka sí wípé ohun tí a mọ̀ ní pípé Ọlọ́run. Ọlọ́run pa wá láṣẹ ká pè Ọlọ́run, kéèyàn sì pè Ọlọ́run, ìbáàdà tó tóbi ni, ìjọsìn ńlá ni, ìyẹn àdúà, ìyẹn àdúà. Náà bọ́lá bá ní kí eléyìí yé, tí a bá ní ká wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ẹnìkan ni tóun náà máa ń pè Ọlọ́run, tóun náà máa ń bẹ Ọlọ́run tí ó sì tàbí ṣùgbọ́n bẹ̀. Lábalábẹ̀, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tí An-Nu'man ọmọ Bashir radiyallahu anhu wọ́n ní sahaba tajman tí ó gbà wá ààrẹ nínú tíra ìmáàmù wa Abu Dawud àti At-Tirmidhi, èyí tó ṣe wípé afáwa Al-Albani rahmatullahi alayhim, kọlọ́n kí ó bá kẹgbọ́n àfá tí adárúkọ yìí, tí afáwa Albani rahmatullahi alayhi tí ó sọ hadithu náà. An-Nu'man bin Bashir radiyallahu anhu qal, ó sọ wípé qala Rasulullah, ó sọ wípé qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run bá kọ́lọ́n kó ṣèké àti ìgẹ̀ fún sọ báyìí, ad-du'a'u huwa al-ibada. Nínú riwaya mi, ad-du'a'u mukhul ibada. Ohun tá ń pè ní àdúà, òun náà ni ìjọsìn. Àdúà ìjọsìn ni. Ànábì gbé pé ìjọsìn ni, bẹ́ẹ̀ sì ni ìjọsìn tó tóbi ni. A padà débẹ̀ nígbà tí a bá débi ọlá tí ń bẹ fún àdúà ṣíṣe àti ohun tí a mọ̀ ní ipò àdúà nínú Islam. Ìyẹn ní abala abẹ. Tọ́lọ́run bá ní kí eléyìí yé níbi ohun tí a tú tara ṣàṣà tí a tú lọ, òun náà ni aksamu dùá, àwọn ìpín tí àdúà pín sí, àwọn ọ̀nà tí àdúà pín sí. Ọ̀nà méjì ni àdúà pín sí. Ọ̀nà alákọ̀ọ́kọ́, du'awul mas'alati wat talab. Ìpín kejì àbí ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, du'awul ibada. Ìpín alákọ̀ọ́kọ́, du'awul mas'alati wat talab, òun ni àdúà yìí tó ṣe wípé ìtọrọ nǹkan, ìbéèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí òun náà ni kí ẹrú kó máa béèrè nǹkan tí yóò jẹ́ àǹfààní fún lọ́dọ̀ Ọlọ́run, yálà nǹkan náà jẹ́ ti ilé ayé ni o àbí ó jẹ́ ti alkiyama. Bákan náà kí ẹrú kó máa tọrọ ohun tí a mọ̀ ní ààbò lọ́dọ̀ Ọlọ́run, ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run, gàgá látọ̀dọ̀ Ọlọ́run níbi aburú, yálà aburú ayé ni àbí ti alkiyama. Eléyìí ó jẹ́ ohun tí a mọ̀ ní duawul mas'ala wa talab, àdúà ìbéèrè nǹkan, ìtọrọ nǹkan. Tá a bá sì ní ká béèrè nǹkan àbí ká tọrọ nǹkan, ó lè jẹ́ ká tọrọ dáadáa, oore èyí tá à ń fẹ́, àbí kó jẹ́ wípé ohun tá a mọ̀ ní títọrọ pé ká burú kó má ṣẹlẹ̀ sí wa, tí a mọ̀ sí ìtọrọ ààbò àti ìtọrọ ìṣọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn lábalábẹ̀. Látara bẹ̀, a máa rí tẹ́rù máa béèrè ohun tí a mọ̀ ní al-istighfar, àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà arrahma, ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, alhidaya wa tawfiq, ọ̀nà mọ̀ àti ìfiniṣe kò ń gẹ́, ẹrú máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, alfawzu bil janna wan najatu minan nar, ohun tá a mọ̀ ní ìlà yíyege kí soríire pẹ̀lú ohun tí a mọ̀ ní àlìjánà àti lílà kúrò níbi ohun tí a mọ̀ ní iná, ìtọrọ oore ayé, ìtọrọ oore alkiyama lọ́dọ̀ Ọlọ́run, nínú ohun tí a mọ̀ ní duawul mas'alati wa talab ni àdúà ìtọrọ nǹkan àti ìbéèrè nǹkan. Inú ẹ̀ náà ni ìfi Ọlọ́run bá wáàbò níbi ohun tí a mọ̀ ní aburú ayé àbí aburú alkiyama, nínú duawul mas'ala wa talab òun ni ó wà. Ìyẹn àdúà ìtọrọ nǹkan àti ìbéèrè nǹkan. Ẹlẹ́ẹ̀kejì tí a pè ní duawul ìbádà, àdúà ti ìjọsìn. Eléyìí báyìí ó yàtọ̀ sí èyí tá a mú wá. Eléyìí àyìn tí ohun tí a gbà lérò pẹ̀lú ẹ̀, an yakuna li insan abidan lillahi azza wa jal bi ayyi naw'in min anwa'il ibadat al-qalbiyya awil badaniyya awil maliyya. Aha. Ìpín kejì tá a sọ fúnra wa yìí, tí a sọ wípé òun náà ni duawul ìbádà, àdúà ti ìjọsìn. Àdúà ìjọsìn ni Òun náà ni kí ẹrú jẹ́ni tó ṣe wípé olùsìn lọ́hun ni, pẹ̀lú gbogbo àwọn oníranran nǹkan tí ó bá ti jẹ́ ìjọsìn fọlọ́hun, oníranran oríṣiríṣi èyí tó bá ti jẹ́ nínú ìjọsìn fún Ọlọ́run. Ṣíṣe tẹ́rú ń ṣe yìí, a máa sọ wípé irú ẹrú bẹ́ẹ̀ ó ń ṣe du'aul ìbáàdà, àdúrà ti ìjọsìn. Ìjọsìn náà ò ní ó ṣeé ṣe kó jẹ́ ti ọkàn, al-khawf war-raja wat-tawakkul àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìbẹ̀rù, ìpáyọ̀ Ọlọ́run, ìran kan lọ́dọ̀ Ọlọ́run, ohun tá a mọ̀ ní al-khawf, ẹ̀rí ìyẹn ìpáyà. Bákan náà at-tawakkul ala Allah, ìgbáralé Ọlọ́run. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀, ohun tó jẹ mọ́ irun téèyàn kí, yálà àwọn ọ̀run ọ̀ranyàn ni àbí àwọn tó jẹ́ náfìlà, pé mo yan náfìlà báyìí tí mi ò tẹ̀ náníyàn kan wípé mò ń fẹ́ oore kan bẹ̀ ju wípé Ọlọ́run ní kí n sin òun lọ, mo sì sin Ọlọ́run. Àbí àwọn gbólóhùn náà ni subhanallah wa bihamdih, subhanallah al-azim, tí kìí ṣe wípé bóyá sísọ tí mo sọ mo fi ń sọ wípé ìwọ Ọlọ́run oore báyìí ni mò ń fẹ́, ìwọ Ọlọ́run aburú báyìí gbé jìnnà sí mi. Mò ń sọ láníyàn wípé mo fi ń ṣe ìjọsìn fọlọ́run ni, bí ìgbà tá a bá sọ pé kíyàn ní kírẹ́dì ni, ẹ̀rí credit ẹ̀rí. Ìdàn ǹjẹ́ látara àdí èyí méjèèjì sí ní Alukurani sọ̀rọ̀ ní ipa ẹ̀, yálà èyí tó jẹ́ du'awul mas'alati wa talab àbí du'awul ibada, èyí tó jẹ́ ti ìbéèrè fún nǹkan lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run ni àbí èyí tó jẹ́ ti ìjọsìn fún Ọlọ́run. Ṣùgbọ́n púpọ̀ nínú wa a máa ń fẹ́ gbàgbé èyí tó jẹ́ du'aul ibada, èyí tó jẹ́ ti ìjọsìn, káyọwọ́ ọpọlọ́run ṣe ìrun lọ́ranyàn lé wa lórí, ike ká máa kírun as-salawatul khams, ìrun márààrún àti àwọn nawafil tí ń bẹ́ńbẹ́ tó ṣe pé síwájú ni àbí lẹ́yìn. A rí wípé ẹlòmíì ó wọ́n nínú ìgbésí ayé ẹ̀ ká tó rí wípé kàn dìde pé kò burú kó ń ṣàlà kó yan náfìlà méjì láì jẹ́ pé òun fẹ́ tọrọ nǹkan kan, òun kàn wo òun kóun kàn ṣèbádà fọlọ́run. Lábalábẹ́ nínú àwọn àtikárù ní ọlọ́kùn ọjọ́ kan, bẹ́ẹ̀ bá rẹ́ni tí ń ṣe nísìn pé kí ni dáadáa báyìí ni mò ń fẹ́, aburú báyìí ni mo fẹ́ kó ṣẹlẹ̀ sí mi, ṣùgbọ́n pé ṣe àtikár máa perí Ọlọ́run, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billah, máa pè láì jẹ́ pé bóyá o fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, o fi tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, kó wá wo pé kí lọ́lọ́run fẹ́ ṣe fún wọn náà. Ọlọ́run kì í jẹ gbèsè. Ọba tó yẹ kó máa ń sanni lẹ́san ju iṣẹ́ tí èèyàn bá ṣe lọ ni níṣẹ́ dáadáa. Ó ní tá a bá ṣe ẹyọ kan, mẹ́wàá lòun fi dá padà fún wa. Bó bá tún wá dáa, bó bá ṣe dáa tó, bá níyàn bá tún ṣe dáa tó, yóò tún máa ṣe ní àdìpèlé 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 ẹ̀san tó sì ṣe pé ẹyọ kan ṣo péré la ṣe. Á àdúpẹ́ fún Ọlọ́run, àmọ́ lóore fún un. Lẹ́yìn eléyìí, a bọ̀ sí orí ohun tí a mọ̀ ní fadlu du'ai wa manzilatu, ọlá èyí tó ṣe pé ó ń bẹ fún ṣíṣe àdúà àti ipò tí àdúà wà, ipò tó wà nínú ẹ̀sìn Islam. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò níbi ọlá ní ọlọ́kùn òjọ́ kan èyí tó ṣe pé ó ń bẹ níbi ṣíṣe àdúà. Ṣùgbọ́n ká mẹ́nu bà díẹ̀ ńbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, ma la yudraku kulluhu la yutraku kulluhu, ohun tá a bá lè ṣe gbogbo ẹ̀ tán, ká má jẹ́ kí gbogbo ẹ̀ bọ́ fún wa. Bó bá ṣe yí pé wọ́n bá díẹ̀ kan náà la bá rí ṣe, ó sàn ju kí gbogbo ẹ̀ kó bọ́ fún wa lọ. Ǹjẹ́ látara díẹ̀ yìí, nínú àwọn ọlá tí ń bẹ fún àdúà ṣíṣe àti ipò tí àdúà ṣíṣe wà nínú ẹ̀sìn Islam tá a jọ wà yìí, ìlàmù manzilati du'a haythu addahu Rasulullahi sallallahu alayhi wa sallam huwa al-ibada. Bàbá ní ká wò ipò tó tóbi tí ohun tá a mọ̀ ní àdúà wà nínú Islam. Ẹ wo Ànábì wa Muhammad Alayhi salatu wa salam, ó ka àdúà, ó kà ó ṣe ní nǹkan ohun tí a mọ̀ ní ìbáàdà, ìyẹn ìjọsìn. Ó pè ní kàtà, ó mọ̀, ó pè ní ìjọsìn wípé àdùnáhù huwa al-ìbáàdà, àdúà òun ni ohun tí a mọ̀ ní ìjọsìn, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí ìsọfún tí àkàtẹ́lẹ̀. Ìyẹn ó máa jẹ́ ká mọ̀ yí pé ar-ruknu al-a'zam fiha ay fil ìbáàdà, èyí tó fi ń tóbi jù nínú ohun tí a mọ̀ ní orígun ìjọsìn, òun náà ni àdúà. Ní báyìí a ní ìdánudó díẹ̀, lẹ́yìn náà a tún padà wá kọ́lọ́n kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ka ohun tí a mọ̀ ní àdúà, ó kà wípé òun gangan gan ó ṣe é ní ohun tí a mọ̀ ní ẹ̀sìn, ó ní òun gan ní ìbádà. Bẹ́ẹ̀ náà ni lóòótọ́, a rí wípé ohun tá a mọ̀ ní àdúà yìí kò sí tàbí ṣùgbọ́n ń bẹ̀, orígun tó lágbára nínú ìjọsìn ni. Kò sí nǹkan tá a fẹ́ ṣe nínú ìjọsìn tàdúà ò ní wọnú ẹ̀. Ṣé ìrun la fẹ́ kí ni làdúà ò ní wọnú ẹ̀? Kábìrà léèrè, ìrun gan fún rẹ̀ àdúà ni. Gẹ́gẹ́ bá ṣàlàyé wípé àdúà pín sí méjì: du'awul mas'ala wa talab, du'awul mas'alati wa talab àti du'awul ìbádà. Àdúà àti ìbéèrè fún nǹkan àti àdúà ìjọsìn. Kò sí nǹkan náà tá a sọ yìí pé bóyá ohun tá a mọ̀ ní àdúà ò wọnú ẹ̀. Eléyìí jẹ́ ká máa mọ̀ yìí pé a nǹkan kan tí ó tóbi púpọ̀. Kò mọ lórí bẹ́ẹ̀. Annahu afdalul ibada lima fihi min dhikri Allahi azza wa jal wal iltija ilayhi wal ragabati ilayhi wal intimadu wat tawakkuli alayhi wa idharu al-iftikari ilayhi subhanahu wa ta'ala. Èyí tó fi ní ọlá jùlọ nínú ìjọsìn, àdúà ni. Látara pé kí ni bàbá ní ká tú wò, a máa bá nínú àdúà ìrántí Ọlọ́run, a máa bá ń bẹ̀ ìdojúkọ Ọlọ́run, ìran kankan tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ìgbáralé Ọlọ́run, ìfi ọ̀lẹ èèyàn, ìfi àìní èèyàn, ìfi àìjẹ́ nǹkan èèyàn, ìfi hàn sí Ọlọ́run. Torí ẹni tí ó ń bẹ Ọlọ́run nísìn, ó fi hàn yí pé òun ò lágbára, ọ̀lẹ lòun, ó di Ọlọ́run ọba mú nìyẹn. Ó sì ń fi hàn yí pé kí ni òun ò ní nǹkan kan, Ọlọ́run ló ní nǹkan lọ́wọ́. Ọ̀dọ̀ ẹni tó bá ti ní nǹkan, ẹ̀jẹ̀ á béèrè lọ́dọ̀ ẹ̀. Bákan náà kò mọ lórí bẹ́ẹ̀. Ànàdùá, ohun tí a mọ̀ ní àdúà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ fúnra, ìbáàdà ìjọsìn ni. Wàlẹ̀ ìbáàdà tù, ohun tá a bá sì pè ní ìjọsìn, la yajuzu sarfuha li ghayri Allahi jalla wa ala. Kò lẹ́tọ̀ọ́ ká sọ wípé a fẹ́ gbé nǹkan, a fẹ́ gbé fún nǹkan mi tó yàtọ̀ sọ́lọ́run. Gbogbo ìjọsìn, ìjọsìn yóò kó lè jẹ́. Tàdúrà tá a sọ yìí náà tó jẹ́ ìjọsìn, bàbá fẹ́ pè Ọlọ́run là ń pè, kì í ṣe ìyàn máa pè, Ọlọ́run ni. Ohun tá a bá pè ní ìjọsìn, ká wá gbé lọ fún nǹkan míì àbí ká fi tì sára nǹkan míì, hadha shirk wa shirk akbarul kaba'ir, ẹbọ ni. Ohun tá a sì mọ̀ ní ẹbọ yìí báyìí, kò sí ẹ̀ṣẹ̀ kan tó tóbi jù lọ, òun ló lórí ẹ̀ṣẹ̀, òun nípa pín ẹ̀ṣẹ̀, ibi tẹ́ṣẹ̀ parí sí ẹbọ ni. Ẹni tó bá ti ń ṣẹbọ, kò sí nǹkan tí ó lè jáde lọ́dọ̀ ẹ̀. Nígbà tí ó ti mọ Ọlọ́run lọ́lọ́run, kí ni nǹkan tó fẹ́ àmọ̀ tó tọ́ ń gbà náà? Kò mọ lórí bẹ́ẹ̀. Mi ò la fẹ́ kà, mi ò la fẹ́ rò. Bákan náà, tabaníkàwò ja'ala Allahu subhanahu wa ta'ala sábàbàn li tabdili al-qada wa huwa min al-qada.
Nínú tí ó fi ẹsẹ̀ nílẹ̀ ní ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa yìí pé la yaruddul qada illa du'a wa la yazidu fil umr illa albir, akhrajahu Tirmidhi wa sala Albani rahmatullahi alayhima. Òjíṣẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ tí Salman al-Farisi tí ó gbà wá, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ yìí pé la yaruddul qada'a illa du'a, nǹkan ò lè yí kádàrá padà, àkọọ́lẹ̀ Ọlọ́run, ètò Ọlọ́run, nǹkan ò lè yí padà. Wala yazidu fil umur, ọjọ́ orí téèyàn bá ní kò lè lékún, kódà kí tẹ́ ṣèyàn ní nǹkan nìkan, ọjọ́ orí tí nǹkan bá ní kò lè lékún, illa albir, àyàfi pẹ̀lú dáadáa. La yarudul qada illa du'a, nǹkan lè yí kádàrá padà àfi àdúà. Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ẹ̀rí kẹlẹ́ yìí máa rú wa lójú wípé a ṣe bọ́n sọ kádàrá ó lè yí dà, ó yẹ ṣe kí ló dé tó fi jẹ́ pé àdúrà fi ayé kádàrá padà? Yóò ti máa bẹ nínú àkọọ́lẹ̀ náà, nínú kádàrá náà wípé yóò ṣe àdúrà, àdúrà náà ni ò ní jẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Lápèjúwe, láńgbájá tó bá rin ìrìn àjò báyìí, ìṣẹ̀lẹ̀ burúkú báyìí yóò ṣẹlẹ̀ sí. Tó bá wá ṣe àdúrà, ìṣẹ̀lẹ̀ náà yóò fò dá. Tí ń túmọ̀ sí wípé ohun tá a pè ní àdúrà tó fẹ́ yí kádàrá padà gan lára náà, òun náà ń bẹ nínú ohun tí a mọ̀ ní kádàrá. Ká gbọ́ yí dáadáa, ó ń bẹ nínú kádàrá. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú ohun tí a fi mọ ọlá tí ń bẹ fún àdúà àti ààyè tó wà nínú Islam. Mahabbatullahi liman yad'uhu wa ghadabuhu ala man lam yad'uhu, ala man lam yad'u. Kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, ẹni tí ó bá ń pe Ọlọ́run, Ọlọ́run máa ń nífẹ̀ẹ́ sí. Ẹni tí ń pe Ọlọ́run, ó mọ Ọlọ́run lọ́lọ́run nìyẹn, ó mọ̀ yìí pé òun ló lè ṣe, ohun tó bá ṣe ló jẹ́ ṣíṣe, ohun tí ò bá ṣe kò sẹ́ni tó lè ṣe. Ó wá ń pe Ọlọ́run, ó mọ nǹkan tó tọ́ ni, Ọlọ́run máa ń nífẹ̀ẹ́ sírú àwọn èèyàn báyìí, kọ́lọ́run kó ká mọ́ wọn. Bákan náà, ẹni tí ò bá máa ṣàdúrà, tí ò bá máa pọ̀ Ọlọ́run, Ọlọ́run kì í fẹ́ràn ẹ̀, kódà irú wọn Ọlọ́run máa ń bínú sí wọn ni. Ẹ má jẹ́ ká ní jìnnà, ẹ jẹ́ ká lọ síbi ọ̀rọ̀ èyí tó ṣe wípé Abu Hurairah radiyallahu anhu wọ́n ní sahaba tajma'in èyí tí ó gbà wá, anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala, wípé òjíṣẹ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣe ká àti ìgẹ̀ fún sọ báyìí, man lam yas'alillah, ẹnikẹ́ni tó bá ṣe wípé ní tiẹ̀ kì í pe Ọlọ́run, kì í ṣe àdúà, yagdob alayhi, Ọlọ́run bá máa ń bínú sínú irú ẹni bẹ́ẹ̀. Allahu akbar. Ẹni tó bá ṣe wípé kì í pe Ọlọ́run, àìpé Ọlọ́run ó ń túmọ̀ sí pé èèyàn tó tán ni. Àìpé Ọlọ́run ó ń túmọ̀ sí wípé èèyàn nílò Ọlọ́run, òun ló sì dáyàn. Ìjẹ ìmu ìná ìlò èèyàn, ṣé agbára èèyàn ní àbágbára Ọlọ́run? Àìpé Ọlọ́run kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, àìká Ọlọ́run ọba kú ni. Ìríra ẹni wípé mo tó tán, mi ò nílò Ọlọ́run, mi ò nídìí Ọlọ́run, mi ò ní bèzán Ọlọ́run, èmi gan lára náà mo tó fúnra mi. Irú ìṣesí báyìí, ìṣesí kan ni tọ́lọ́run máa ń bínú sí. Bí wọn bá jẹ́ni tí ń pe Ọlọ́run lórí ohun tí ó fẹ́, tó ń pe Ọlọ́run ọba lórí nǹkan tí ò fẹ́, Ọlọ́run ọba yóò máa dá lóhùn. Bákan náà Ọlọ́run ó sì máa nífẹ̀ẹ́ sí irú ẹni bẹ́ẹ̀. Tábánikà wo àdìsù yìí, ìmáàmù wa At-Tirmidhi rahmatullahi alayhi ní ọgbà àdìsù náà wá, tó ṣe wípé àfa wa Albani alayhi rahmatullah wọ́n sọ àdìsù náà. Kó wá mọ́ ní orí bẹ́ẹ̀. Mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ rò? Mélòó la fẹ́ mẹ́nubà níbi ohun tí a mọ̀ ní ọlá tí ń bẹ fún ṣíṣe àdúà àti ohun tí ó jẹ́ ipò àti ààyè èyí tí Islam tó gbé àdúà sí? Ó pọ̀.
A lè mẹ́nu bà tán, ṣùgbọ́n láì ní fa ọ̀rọ̀ gùn. Bákan náà, nínú ohun tí a tún padà dé díẹ̀, òun náà ni àdábù dùá. Àdábù dùá, àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún àdúà, àwọn ẹ̀kọ́ èyí tó ṣe pé ó ń bẹ fún àdúà ṣíṣe. Ó ṣe pàtàkì kéèyàn mọ kí ni àwọn ẹ̀kọ́ tí ń bẹ níbi ṣíṣe àdúà. Àwọn ẹ̀kọ́ náà wà lọ́lọ́kan òjọ́ kan tó ṣe pé ẹni tó bá fẹ́ ṣe àdúà, bọ́lọ́run bá ní pé kí ó ní àwọn ẹ̀kọ́ yìí, kó mọ àwọn ẹ̀kọ́ yìí, kó sì lo àwọn ẹ̀kọ́ yìí. Eléyìí gan lára náà ó súnmọ́ kọ́lọ́run bá ṣe ní okùnfà tọ́lọ́run fi máa ń gba àdúà ẹrú. Àìwárí irú àwọn ẹ̀kọ́ yìí ó súnmọ́ kó ṣokùnfà kẹrù máa ṣàdúà kó máa rí wípé Ọlọ́run ò gbàdúà tòun. Pípe Ọlọ́run ọba wa, ká bẹ̀rẹ̀ láti bẹ̀. A gbọ́dọ̀ jẹni tá a máa pe Ọlọ́run ọba wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run kì í ṣe ọba tí a máa ń pariwo tá a fi ń pè. A máa ń pe Ọlọ́run ọba wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, a sì máa ń pe Ọlọ́run ọba wa jẹ́jẹ́, a máa ń pe Ọlọ́run ọba wa níkọ̀kọ̀. Ẹlòmíì tí wọ́n fẹ́ pọ̀ Ọlọ́run, wọ́n máa jágbe mọ́ra wọn lórí tí kì í ṣe Ọlọ́run náà ń jágbe mọ́ lórí. Àìsìgbà bẹ́ẹ̀ bó ṣe fẹ́ rí náà nìyẹn. Ọ̀rọ̀ jáde, àṣẹ sì gùn. Bí a ṣe ń fẹ́ kí Olúwa kó ṣe náà nìyẹn. Ọlọ́run yẹn ń pariwo mọ́ ni, Ọlọ́run yẹn ń pàṣẹ fún ni. Gbogbo eléyìí àìlẹ́kọ̀ọ́ àdúà nìyẹn. Fa anna yustajaba la, báwo ni irú ẹni bí ẹ ṣe fẹ́ rí gbígbàdúà nígbà tí ó ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tó ṣe pé pẹ̀lú ariwo ni, kò ṣe ní jẹ́jẹ́, kò ṣe ní tọ̀wọ̀tọ̀wọ̀. Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam, ẹ̀rí nípa ti Ànábì Zakariya alayhi salam. Ọlọ́run ní idh nada rabbahu nidaan khafiyya. Ó sì ń bẹ̀rẹ̀ Ànábì, jẹ́ ká rán létí gẹ́gẹ́ bí Ànábì Zakariya alayhi salam bó ṣe máa ń pe Ọlọ́run ọba rẹ̀. Ọlọ́run ní nígbà tí ń pe Ọlọ́run ọba rẹ̀, Olúwa rẹ̀, aṣẹ̀dá rẹ̀, nidaan khafiyya, ní pípé ìkọ̀kọ̀, ní pípé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Òun nìyẹn, ẹ̀kọ́ ni o fún wa. Ọlọ́run fún wa nírò nípa ti ànábì tó ti ṣáájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, káwa ọmọlẹ́yìn ànábì náà, káwa náà lè mú ọ̀nà náà pọ̀n, ká sì lè mú ní ṣẹṣe. Bákan náà ẹ̀wẹ̀, bàbá ní ká wo ọ̀rọ̀ Ọlọ́run èyí tó tiẹ̀ tó wá dojú ẹ̀kọ́ àwa gan alára náà láwa tá a jọ ọmọlẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní ud'u rabbakum tadarruan wa khufyah innahu la yuhibbul mu'tadin. Ọlọ́run ní Ọlọ́run wa ó ní ud'u rabbakum, ẹ pè Ọlọ́run ọba yín, tadarruan wa khufyah, ẹ pè ní kọ̀kọ̀, ẹ pè nírẹ̀lẹ̀, ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ pè tẹ̀mí rẹ̀lẹ̀ tẹ̀mí rẹ̀lẹ̀, ẹ má ṣe pariwo, ẹ má ṣe kígbe mọ́ Ọlọ́run. Innahu la yuhibbul mu'tadin, innahu la yuhibbul mu'tadin. Ọlọ́run ọba yìí kò nífẹ̀ẹ́ sí àwọn olùkọjá àlà, tí ń túmọ̀ sí pé gbogbo ẹni tí ń pariwo tó fi ń pe Ọlọ́run, gbogbo ẹni tí ń jáde mọ́ Ọlọ́run, gbogbo ẹni tí ò pe Ọlọ́run ọba tirẹ̀lẹ̀ tirẹ̀lẹ̀, tí ò pe Ọlọ́run ọba pẹ̀lẹ́pẹ̀lẹ́, irú ẹni bẹ́ẹ̀ ti kọjá àlà. Ṣẹ́ni tó wá kọjá àlà lọ́lọ́run fẹ́ gbàdúrà ẹ̀? Bó bá rí nǹkan kan nínú ohun tó béèrè lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀dẹ́ ni o, ẹ̀dẹ́ ni. Bákan náà, nínú ohun tí ó tún dáa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ níbi àdúrà ṣíṣe, kájẹ́ni tó ṣe pé àdúrà tá a bá fẹ́ ṣe yóò jẹ́ min jawami ìdúà. Àdúrà tá a fẹ́ ṣe yóò jẹ́ nǹkan tó ṣe wípé ó kó àdúrà púpọ̀ jọ, kò pamọ́ sí wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní utitu jawami al-kalim, wọ́n fún mi ní ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ díẹ̀ tí ó kó ìtumọ̀ púpọ̀ ìdání. Eléyìí náà dáa tá a bá lè máa lò nínú àdúrà wa, kó má kàn jẹ́ pé a máa rojọ́ òbótò, a máa sọ lọ́tún lọ sọ lọ́sì.
Mo ń fẹ́ nǹkan báyìí, mo ń fẹ́ nǹkan báyìí, mo ń fẹ́ nǹkan báyìí, mo ń fẹ́ gẹ́, mo ń fẹ́ gbọ̀n, mo ń fẹ́ kí ló fẹ́ fẹ́ tán? Tán bá ní kó máa kọ olè ká tán. Bí èèyàn bá lẹ́kọ̀ọ́ àdúrà, tẹ́kọ̀ọ́ àdúrà bá ń bẹ pẹ̀lú yẹn, èèyàn mọ̀ wípé èèyàn ò nílò kéèyàn máa karú, kó máa kagbọ̀n, kó máa kàkà ìkòkò bàbá aṣásùn. Ẹ jẹ́ ká wo ìlànà Ànábì sallallahu alayhi wa sallam, èyí tó ṣe kó Ummul Mu'minin Aisha radiyallahu anha wà ní sahaba ajma'in, ẹni tó mọ ọ̀sán ànábì, tó mọ òru ànábì, ó ń sọ fún wa yìí pé kana Rasulullah sallallahu alayhi wa sallam yastahibbul jawami Amina du'a wa yada'u ma siwa dhalik, akhrajahu Abu Dawud rahmatullahi alayhi. Anabi sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ tí Ummul Mu'minin sọ yẹn, Aisha radiyallahu anha, ó ní kana Rasulullah sallallahu alayhi wa sallam, ó ní òjíṣẹ́ Ọlọ́run ọba yẹn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, yastahibbul jawami'a mina du'a, ó nífẹ̀ẹ́ sí ohun tí a mọ̀ ní àwọn àdúà kékeré tó ṣe yí pé yóò kó ìtumọ̀ púpọ̀ jọ sínú. Àdúà níwọ̀nba tó ṣe pé tá a bá ní ká wo ìtumọ̀ afẹ́ tu, ó kó nǹkan púpọ̀ sínú. Wàyẹ́dàhùn máa sí wa dhalik, ohun tó bá ti yàtọ̀ sí àdúà tó ṣe wípé ó kó nǹkan púpọ̀ sínú, tó jẹ́ wọ̀nba àdúà díẹ̀ ni, wọ̀nba phrase díẹ̀ ni, wọ̀nba àwọn gbólóhùn mélòó kan ni, ṣùgbọ́n ohun tó kó dání ìtumọ̀ púpọ̀ ni. Eléyìí lànàbí máa ń ṣe. Ṣùgbọ́n tó bá ti yàtọ̀ sí, tó bá ṣe wípé àròyé ní òbótò ni, ànábì máa ń gbèjù sílẹ̀ sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ẹlẹ́mẹ̀rin máa kí a òun lè ṣàdúrà díẹ̀ o, tó máa ní kó ń ṣàdúrà díẹ̀ nísìn, nǹkan tó ń béèrè, nǹkan tó ń fẹ́ ó kọjá ohun tẹ́yìn rò yẹn, àfi kó ń ṣàròyé yìí, òun gbọ́dọ̀ má ṣàròyé yìí. Àìní ẹ̀kọ́ àdúrà ni, èèyàn máa ń ní ẹ̀kọ́ àdúrà ni. Aláṣẹ́bí limita alápèjúwe, ẹ jẹ́ ká wo hadith èyí tí ó fi ẹsẹ̀ rinlẹ̀ tí ànábì sallallahu alaihi wasallam tí ó fún Mu'adh bin Jabal radiyallahu anhu ní àdúà, lẹ́yìn tó sọ fún yín pé mo nífẹ̀ẹ́ sí ẹ, mo fọlọ́run búra, mo nífẹ̀ẹ́ sí ẹ. Ànábì sọ bẹ́ẹ̀ fún Mu'adh bin Jabal radiyallahu anhu wa ní sahaba ajma'in. Ó wá ní má sọ ní gbogbo ẹ̀yìn irun rẹ, Allahumma inni ala dhikrik wa shukurik wa husni ibadatik. Ìwọ Ọlọ́run ọba, má tì mí lẹ́yìn ala dhikrik, kí n lè máa rántí ẹ, má tì mí lẹ́yìn ala shukurik, kí n lè máa dúpẹ́ fún ẹ. Ìwọ Ọlọ́run, má tì mí lẹ́yìn kí n lè máa sìn ẹ́ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí n mọ̀ ẹ́ sìn níjọ́sìn òdodo. Ẹ jẹ́ ká wo gbogbo ohun tí a kà kalẹ̀ yìí. Ẹlòmíràn sọ pé àwọn bá nǹkan díẹ̀ yẹn kò tí ì tó. Àmọ́ nǹkan tá à ń pè ní dhikirullah, ìrántí Ọlọ́run. Alukurani ti ròyìn wala dhikirullah akbar, ìrántí Ọlọ́run ọba òun ló tóbi jùlọ. Bí èèyàn bá jẹ́ni tí ìrántí Ọlọ́run, yóò mọ nǹkan tó yẹ kó ṣe, yóò sì mọ nǹkan tí ò yẹ kó ṣe. Torí Ọlọ́run ọba òun ni ó máa gidi ẹ̀, ṣe báyìí, má ṣe báyìí, tí ó sì máa rí ọ̀nà àbáyọ. Bí èèyàn bá sì jẹ́ni tí ń dúpẹ́ fún Ọlọ́run ọba, wọ́n ní bí èèyàn bá dúpẹ́ orí àná tó èmi ò gun orí ẹ. Ọlọ́run náà sọ, la in shakaritum la azidannakum wala in kafaritum inna adhabi la shadid. Ẹ bá dúpẹ́ oore, màá ṣàlékún ẹ̀ fún yín, màá tún mú mi wá lọ́tún lọ́tún lóríṣiríṣi. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe àìmoore sẹ́mi Ọlọ́run, inna adhabi la shadid, ìyà mi tó le koko ni màá fi pààrọ̀ ẹ̀ fún yín. Bákan náà, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rú ẹni tó yẹ pé ó ń sin Ọlọ́run kò sin dáadáa. Wa ala husni ibadatik, tìmí lẹ́yìn wọ Ọlọ́run kí n mọ ìjọsìn rẹ̀ sìn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Eléyìí tí kò nǹkan pọ̀ jọ, kọ́lọ́n kò kẹ́ni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Kò mọ lórí bẹ́ẹ̀, bí a bá ń ṣe àdúà, àdúà tá a bá ń ṣe, a kì í fi bọ́lọ́run bá fẹ́ sí. Ìwọ Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi tó bá fẹ́, ìwọ Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi tó bá wù ẹ́, kó bọ́ sí. Kò sí nǹkan tọ́lọ́run bó lè ṣe, kò sẹ́ni tó lè díwọ́ Ọlọ́run níbi nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ jẹ́ ká wo àdéhùn tí Abu Hurairah radiyallahu anhu wọn ní sọ́bàtà jùmọ̀ tí ó gbà wá. Òjíṣẹ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣe kí àti ìgẹ̀ fún. Ó ń sọ yìí pé idha da'a ahadukum fala yakul, tí ẹnì kọ̀ọ̀kan nínú yín tó bá ṣe àdúrà tí bá ń pe Ọlọ́run ọba rẹ̀, kò gbọ́dọ̀ sọ wípé o Allahumma ighfirli in shit, ìwọ Ọlọ́run ọba foríjì mi in shit, tó bá fẹ́, kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Bákan náà, urzuqni in shit, Ìwọ Ọlọ́run ṣe àìsìkí fún mi tó o bá fẹ́. Ànábì wa ń sọ pé wal yanzima al-mas'ala, kẹ́ni bẹ́ẹ̀ kó ní àkólé kan níbi àdúrà tó fẹ́ ṣe. Yẹn ni pé kó jẹ́ kí nǹkan tó fẹ́ wà, nǹkan tó ń tọrọ yẹn kó wà lórí ẹ̀mí ẹ̀, kó dúró gírí lórí ẹ̀, kó sì máa mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run ohun tí a mọ̀ ní gbígbàdúrà yóò tẹ̀lé. Innahu yaf'alu ma yasha la mukriha lahu, muttafaqun alayhi, ay rawahu al-Bukhari wa Muslim rahmatullahi alayhima. Torí pé kí ni o, Ọlọ́run ọba ṣèyí tó bá wù ú ni, Ànábì jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Kò sí ẹni tó lè kọ̀ fún Ọlọ́run ọba níbi nǹkan yòówù tó bá fẹ́ ṣe. A gbọ́dọ̀ mọ eléyìí báyìí. Bí ó la fẹ́ kàmí ní afẹ́ rò níbi àwọn ẹ̀kọ́ èyí tó ṣe pé ó so mọ́ ohun tí a mọ̀ ní ìbádà. Lára ibẹ̀ náà ni ká mọ àsìkò gbígbàdúà. Ìsìláàmù jẹ́ ká mọ̀ ikú àwọn àsìkò kan ń bẹ, ó dáa púpọ̀ tí yẹn bá ṣàdúà ń bẹ. Bayna al-adhani wal iqama, níbi kí wọ́n pèrún síbi kí wọ́n fẹ́ gbé kọ́ mọ̀, àsìkò yẹn àsìkò gbígbàdúrà ni, Ànábì jẹ́ ká mọ̀. Gbogbo àwọn nǹkan yìí, àwọn nǹkan kan tó ṣe pé ẹ̀kọ́ ni, tó ṣe pé ẹni tí ń ṣàdúà ó yẹ kó ṣe kí ni, ó yẹ kó mọ̀ nípa ẹ̀. Tí ó bá mọ̀ nípa ẹ̀, yóò kàn máa rí pé òun ń dá mi sẹ́yìn igbá ni, tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Nínú ohun tí ẹni tí ń ṣàdúà aládùà tó gbọ́dọ̀ mọ̀, tá sọ pé lẹ́kọ̀ọ́ àdúà, òun náà ni níforíbalẹ̀ tí èèyàn bá wà ń bẹ̀, èèyàn máa ń ṣàdúà ń bẹ̀. Nínú ọ̀rọ̀ tí Abu Huraira radiyallahu anhu wa ni sahabata ajma'in èyí tí ó gbà wá, Anabi sallallahu alaihi wasallam sọ yìí pé aqrabu ma yakunu la abdu min rabbi wa huwa sajid fa akthiru du'a, akhrajahu Muslim rahmatullahi alayhi. Anabi sọ yìí pé sallallahu alaihi wasallam, ìgbà tí ẹrú máa ń súnmọ́ Ọlọ́hun ọba rẹ̀ jù, òun náà ni nígbà tí ó bá forí kanlẹ̀. Ǹjẹ́ látara àdí èyí o, fa akthiru du'a, ẹ jẹ́ ni tí ó máa ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ nígbà tí ẹ bá wà ní sujud. Lẹ́yìn eléyìí, èyí tí a fi parí ètò náà, òun náà ni mọ̀wání ijabati du'a. Gẹ́gẹ́ bí ohun tí a sọ tẹ́lẹ̀ wípé nínú àkọlé wa wípé walimadha la yustajabu lana, kí ló dé tá ń ṣàdúà tí wọn ò gbàdúà, tọ́lọ́wọ́n bò gbàdúà wa. Ìyẹn túmọ̀ sí wípé ohun tá a mọ̀ ní mọ̀wání ijabati du'a, àwọn nǹkan tí kìí jẹ́ kí àdúà gbà, òun ni ó máa ń ṣokùnfà tá a máa fi rí wípé à ń ṣe àdúà, àdúà ò gbà. Ṣùgbọ́n eléyìí, Ọlọ́run máa ń gba àdúà gba ibòmíì, ṣùgbọ́n kò ní hàn sí wa. Àdúà tiwa tọ́lọ́run gbà ní wípé ká béèrè nǹkan, kọ́lọ́run kó fi nǹkan náà lé wa lọ́wọ́, ó gbà á nìyẹn. Ọlọ́run máa ń gbàdúà gba ibòmíì táwọn ò ní mọ̀ pé ó gbà, nígbà tá a bá ti rí nǹkan náà, á ní kó gbà. Ẹ má jẹ́ ká ní jìnnà nínú ọ̀rọ̀ tí Ànábì jẹ́ ká mọ̀ sallallahu alaihi wasallam, ó jẹ́ ká mọ̀ yìí pé Ọlọ́run bá máa ń gba àdúrà ẹrú nínú kó gbà á lẹ́ẹ̀kan náà, kó béèrè kó sì fi lé lọ́wọ́, ọ̀kan nìyẹn. Àbí bẹ́ẹ̀ kọ́, kí ẹrú kó ṣàdúrà, kó béèrè nǹkan kan, kọ́lọ́run wọ́n fi àdúrà náà kó fi dí aburú irú ẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí, káburú náà má ṣẹlẹ̀ sí, aburú náà wà ní ṣẹlẹ̀ sí, òun ó máa retí pé kádùá gbà. Ọlọ́run sì gbàdúrà, ó ti fi dí gàgà aburú tó fẹ́ ṣẹlẹ̀ sí. Torí oore tí ń béèrè yìí gan alára náà, báburú yìí bá ṣẹlẹ̀, aburú yìí náà ni ó ṣe kí ni o, òun ni ó palẹ̀ mọ́ ẹ̀, yóò yanjú ẹ̀, tí ó tún padà di ẹni tí yóò tún máa béèrè nǹkan míì, yóò máa béèrè oore míì. Bákan náà, àbí kọ́lọ́hún rí pé àdúrà tí ń béèrè yìí, àdúrà kan ní sọ pé á gbà, ṣùgbọ́n á tọ́jú ẹ̀ di alkiyamọ̀ fún, tó bá di alkiyamọ̀ òun ni ó gbà. Gbogbo eléyìí náà nǹkan kan ní sọ pé ó fi ẹsẹ̀ rinlẹ̀ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyẹn nínú ọ̀rọ̀ tí Ubada ọmọ Samit radiyallahu anhu tí ó gbà wá, àbá nínú tírà wa Tirmidhi rahmatullahi alayhi. Ṣùgbọ́n nǹkan kan bẹ tí kìí jẹ́ kí àdúrà gbà, ó tiẹ̀ pọ̀ ni, ṣùgbọ́n èyí tí a mẹ́nubà fún wa, òun náà ni ohun tí a mọ̀ ní jíjẹ èèyàn tó bá ti jẹ́ pé haramu lèèyàn ń jẹ, mímu èèyàn tó bá ti jẹ́ haramu ni èèyàn ń mu, lílò èèyàn, wíwọ̀, lílò, jíjẹ, mímu, inú haramu ni gbogbo nǹkan tí ń wá. Irú àwọn nǹkan yìí kì í jẹ́ ká dùn àgbà o. Ẹ̀rí lórí eléyìí, òun náà ni hadithu Abu Huraira radiyallahu anhu wa ni sahaba ajma'in tí ó sọ báyìí, qala Rasulullahi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run bá kọ́lọ́run kó ṣèké àti gẹ̀fún sọ wípé inna Allah ta'ala tayyib, La yaqbalu illa tayyiba. Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba tí ó ga ni, ọba tó dáa ni, ọba tó sì mọ́ ni, kò ní gba nǹkan kan bí kì í bá ṣe nǹkan tó dáa, nǹkan tó mọ́. Wa inna Allah amara al-mu'minina bima amara bihi al-mursalin. Ọlọ́run ọba tá a wá ń sọ yìí o, ó pa àwọn olùgbàgbọ́ òdodo láṣẹ irú àṣẹ èyí tó ṣe pé ó pa àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run wá ń sọ fáwọn òjíṣẹ́ Ọlọ́run wípé ya ayyuha rusul kulu mina tayyibati wa amalu saliha. Ọlọ́run ní mo pè ẹ̀yin òjíṣẹ́, mo pè ẹ̀yin òjíṣẹ́ mi, kulu mina tayyibati, ẹ máa jẹ nínú nǹkan tó mọ́, nínú nǹkan dáadáa, wa amalu saliha, kẹ́sì máa ṣiṣẹ́ rí o. Ọlọ́run wá ń bá àwa olùgbàgbọ́ òdodo wípé ya ayyuhal ladhina amanu, mo pè ẹ̀yin olùgbàgbọ́ òdodo, kulu min tayyibati ma razaqnakum, ẹ máa jẹ nǹkan tó mọ́, nǹkan tó dáa, èyí tó ṣe pé a pa ní àsìkí fún yín, a pèsè ẹ̀, a ṣe é ní ìjẹ ìmú fún yín. Ànábì ò dá ọ̀rọ̀ rẹ̀ dúró, ń bá ọ̀rọ̀ yìí lọ lẹ́yìn tó ka àwọn àyà méjèèjì wọ̀nyí. Ó wá ní thumma dhakara rajula, lẹ́yìn náà ànábì wa dárúkọ arákùnrin kan, yutilu safar, ẹnìkan ni tó ṣe yí pé arìnrìn àjò ni tó ti ń pẹ́ nírìn àjò. Ash'adha akbar, ohun tá a mọ̀ ní irun orí ẹ̀ ó ti ta kókó. Yamudu yadayhi ila sama, ó wá ń tẹ ọwọ́ ẹ̀ méjèèjì lọ, ó wá ń tẹ ọwọ́ ẹ̀ méjèèjì lọ sí sánmà. Ash'adha akbar, ohun tá a mọ̀ nínú ẹ̀ ó ti ta kókó. Bákan náà ohun tí a mọ̀ ní eruku ó ti bò ó. Yamudu yadayhi ila sama, ó wá ń tẹ ọwọ́ ẹ̀ méjèèjì lọ sí sánmà. Ya Rabbi, ya Rabbi, ìwọ Olúwa mi, ìwọ Olúwa mi. Wa mat'amu haram, nǹkan tí ń jẹ èèwọ̀ ni, haramu ni. Wa mashrabu haram, ohun tí ń mu èèwọ̀ ni, haramu ni. Wa malbasuhu haram, ohun tí ń wọ̀ láṣọ tó fi ń bò wọ́ rẹ̀ haramu ni. Wa ghudhiya bil haram, bákan náà wọ́n rèé wọ́n tọ́jú ẹ̀ bil haram, pẹ̀lú èèwọ̀ yìí náà ni. Fa anna yustajabu lahu, akhrajahu Muslim. Ọ̀nà wo nírú ẹni bẹ́ẹ̀ ṣe fẹ́ rí gbígbàdúà? Báwo ni wọ́n ṣe fẹ́ gbàdúà ẹni bẹ́ẹ̀? Tí ń túmọ̀ sí wípé nínú nǹkan tí kìí jẹ́ kí á rí gbígbàdúà, òun náà ni àìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún àdúà. Bákan náà ohun tá a mọ̀ ní èèwọ̀ ní ọlọ́kan òjọ́ kan, inú ẹ̀ ni ọ̀tún ti ń lọ, inú ẹ̀ ni ó ti ń bọ̀, tí ó sọ yìí pé kò sí àlálù muharamu ló kàn. Tàlẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún wa? Ǹjẹ́ látara àdíyẹ yìí, ibi tí a dàdó sí ní òní ní ògùn Ọlọ́run, kí á jẹ́ni tí a máa pe Ọlọ́run ọba wa. Ọlọ́run ní ẹ pè mí, máa dá yín lóhùn, kọ́lọ́run kó dẹ́ni kọ̀ọ̀kan wa lóhùn. Èyí tí a sọ yìí ó jẹ́ díẹ̀ ní ara púpọ̀. Èyí tó kù kó ní kálukú ká máa mọ̀ yí pé kí ni o, a gbọ́dọ̀ pé nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run. Ọlọ́run nìkan ni ọba tí èèyàn ń pè lórí ohun tí èèyàn ń fẹ́ àbí ohun tó ṣe pé èèyàn ò fẹ́. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.